As a tissue paper. Bàbá yín, bàbá Tinubu, àwọn ló ń ṣe ètò bàbá. So ní February 14, Saturday tó ń bọ̀ yìí, ní aago 10 àárọ̀ Eastern Time, aago 4 ọ̀sán West African Time, ẹ yọjú sí wa lórí àpèrè Yorùbá Global 1000, kẹ́ wá gbọ́ bó ṣe ń lọ, ibi tá a bọ́rọ̀ dé. Àwa aláṣàyà gbàǹgbà pé sẹ́ẹ̀ a máa gba àwọn èèyàn wa kó lọ́wọ́ agbésùmọ̀mí, àwọn apanimáyọ̀dà, àwọn ológìní òru, àwọn ajẹkẹ́nimáyò, ajẹmúnilọ́wọ́ dání. Yorùbá Global 1000, ẹ wá gbọ́ o. A ti wọ ṣòkòtò kan náà pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà. Kò bá jẹ́ bàbá ńlá bàbá ńlá Tinubu ní head of state, kó folúrẹ̀mí ikú ṣe bí àlá, kó fi ṣe second in command, kó gbé Kashim Shettima lé lórí, kó fa Nuhu Ribadu dání, kó mú Isa Pantami kó fi lẹ́yìn, kó mú Màtàwálè kọjọ kórí burúkú wọn pọ̀. Ọlọ́run ò sọ pé lórí burúkú kan ni wọn ó ní they will gather, but not by me. Those that gather together because of us, àwọn ọmọ Yorùbá, Ọlọ́run ló máa kú fún wa ni o. Èmi kan ni mo sọ bẹ́ẹ̀. Ó wà nínú ìwé Isaiah chapter 54 verse 15. He will surely they will gather together, but not by me. Those that gather together because of you, they shall die for your sake. So gbogbo irọ́, ète mọ̀nàfìkì, àlùmọ̀kọ́rọ́ yìí tí bàbá Tinubu bá mọ̀ kán máa lò ó, a máa lọ. Wọ́n ní lílọ lílọ ló ń gbẹ̀yìn bọ̀ìbọ̀ì. Fúlàní máa lọ, wọ́n á lọ. Resettlement tá a gbé kalẹ̀ fún United Nations, èyí tá a gbé lọ bá Jens Stoltenberg of NATO, North Atlantic Treaty Organization, wọ́n ti kà. Wọ́n á ti gbé lọ bá African Union lọ́dọ̀ Mahmood Ali Yusuf ọmọ Djibouti, àti rí copy. Honourable Antonio Guterres, ó ti gba note verbale. Gbogbo èyí tẹ́ ẹ̀ bá mọ̀ nípa note verbale, ẹ lọ Google ẹ o. Ó lágbára. A gbé nǹkan kalẹ̀ fún United Nations. Nígbà tá a gbọ́ èsì, a tún gbé mi. À ń sọ fún wọn pé wọ́n wà complicit, torí olórí burúkú àwọn náà, wọn ò fẹ́ ká lọ o. Kì í ṣe pé àmọ́ o. Látijọ́ tí Fúlàní ti ń pa wá, ẹ̀yin ọmọ ìyá mi, tẹ́ bá nírò rí, ó yẹ kẹ́ mọ̀ wípé Britain ò fẹ́ kẹ́ lọ o. Tí gbogbo yín bá ń kẹ́sẹ̀ òsì méjì, tẹ́ ń lọ bá wọn, tẹ́ ń lọ ṣègbádùn, àwọn gangan lọ ta yín jù. Àwọn lọ́kọ̀bọ̀n kó tó di pé Boko Haram wọlé, Britico ti sọ fún àwọn olórí burúkú ọmọ apanimáyọ̀dà tẹ́bọ̀n ni kán máa gbé, kán jẹ́ kẹ́yìn ọmọwé kàwé. Tán bá need anything from yín, kán gbé bọ̀ sí yín lórí. Ṣán gbé sí wa lórí ìsìn yín, àbọ̀ gbé sí wa lórí, wọ́n gbé sí wa lórí. Ọmọlúwàbí wa gan fẹ́ kọ́ bá wa àti finá sí orí òrùlé sùn. Torí náà, ní Sátidé láago 10 àárọ̀ Eastern Standard Time àti aago 4 West African Time, ẹ wá lísìn o, ibi tá a bá dé. Torí pé kí ni? A ti wọ ṣòkòkò kan náà pẹ̀lú Nigeria government. Tẹ́ ẹ̀ bá mọ̀ wá, ẹ wá gbọ́ ní Sátidé ẹni tá a jẹ́. Ẹ ti lójú ilé ẹ̀kọ́ abẹ́ méjì. Èmi ló ń pè ní Dr. Wunmi Lawal, ọmọ Ibrahim Adéyẹmí Àkànní Disu, tí ò bẹ̀rù èèyàn kankan àfi Elédùmarè. Ibi tó bá máa já sí, kó já sí. Ilẹ̀kẹ̀ tí ò bá já sílé, tí ò já síta, ibì kan ló máa já sí. Ọ̀rọ̀ wa, ibì kan ló máa já sí. It will not be stagnated. Mo fẹ́ fún ẹ ní lélẹ́yìn for free ni o, allegedly. Ṣe ti gbọ́gbọ́n ní bàbá yín, bàbá Tinubu, Gabon náà ti wá. Gabon, allegedly ni o, mi ò tí confirm ẹ, but mo ní kí n sensitize mindset yín pé ẹni tí gbogbo yín ń pariwo lé lórí, bàbá yín, bàbá yín, ó mà dàbí ẹni pé Gabon ló ti ṣòṣì owó Nàìjíríà. Bàbá Tinubu ń claim Alájà Abibat Mọ́gàjì Abibat. Àwọn náà sọ ọmọ wọn kan Abibat. Ìyá olórí burúkú tó sọ wọn dẹni àná, ìyá yẹn ló gbé wickedness sí wọn lórí àyà o. Mo wá wo profile wọn, ọmọ wọn, wọn lọ bá wọn ní 1950. Bàbá Tinubu, irọ́ ló máa pa yín. Ọmọ 1935 ní March 29. Mo rí nínú Wikipedia ni. Àfi tẹ́ bá sọ pé Wikipedia orí wọn ti yí, wọn kàn publish kó tó wọn. Ẹ ti 90, ẹ̀yin àtọ́básanjọ́ lẹ́gbẹ́. Even though tó bá ń purọ́ kó mọ̀ mọ́ èjì wọn, ọmọ owó jí bọ̀tọ̀ ọmọ ọjọ́ tó bí wọn. Stupendous imbecile, moronic idiot. Wọ́n ní Gabon ni bàbá Tinubu ti wá. Mo ti ń sọ láti bí oṣù 2 pé bàbá Tinubu, ẹ gbé picture bàbá yín àtorúkọ bàbá yín. Ibo ni bàbá yín ti ṣàn wá? Wọ́n ní Gabon ni bàbá yín ti wá.
Ṣó rape ìyá yín ni àbí báwo tẹ fi wà ashamed láti orúkọ bàbá yín jáde? Ẹ ti ń gbọ́ tí mo ti ń sọ orúkọ bàbá mi fún yín, ibi tí mo ti wá nísàlẹ̀ Èkó, number 19 Alágbèjì Street, number 41 Orísun Street nísàlẹ̀ Èkó, ó súnmọ́lé ọba Èkó. Ẹ lọ béèrè bàbá mi. Tẹ bá tiẹ̀ béèrè bàbá mi, ẹ béèrè bàbá bàbá mi, wọ́n ṣàlàyé ìròyìn tó jẹ́ fún mi. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ lajú yín, kẹ yára yín ní búrẹ́dì tó ń bá fún yín ní ọmọrogùn máa yá yín ní tèmi, kẹ fi lórí yín, kẹ jí kó jí kéré yín jí. Bàbá Tinubu ò give a crap. Bàbá Tinubu tẹ̀rọ pé ó nífẹ̀ẹ́ yín. Bàbá Tinubu ló ń gba lobbyist, àwọn agbódegbà, àwọn speaker tó máa lọ bá convince, persuade, gẹ̀rẹ́s bàbá Donald Trump kó má wà mọ́, even though wọ́n ń pa wá everyday. Àdèlèjà nítorí pé kí ni? Olórí burúkú Buhari ti gba gbogbo ìbọn lọ́wọ́ everybody, ó ti ẹ̀ keep àwọn ọmọ Boko Haram. But bàbá Tinubu ò fẹ́ tó máa gbèjà yín, ẹni tó máa pa yín. Bàbá Tinubu ó ní agreement pẹ̀lú lobbyist for 9 million a year. Ẹgbẹ́ calculator yín jáde kẹwo 89 million jẹ́. Kò sómi ní Lagos tí bàbá Tinubu fi lé sí. Olóhùn Lion of Bourdillon, mo lè kùté Bourdillon nìyí. Ẹ wá ń dún bí ejò tó ń gé nílùú. Bàbá Tinubu, ẹ máa jẹ gbá o. Tó bá ń bini kàṣà ìbíni, àwọn alálẹ̀ àbíyín. Orí ilẹ̀ Yorùbá yẹn lẹ ti jí gbogbo owó tẹ́lẹ̀ ní tẹ amass, accumulate, gather. Tó tó dìgbà yẹn, àmọ́ kó gun olóró náà lẹ́ ń gbé. Ẹ̀yin náà ti mú díẹ̀ ń bẹ̀. Àbí agbátẹgbẹ́ sílé náà bá yín mú. Ẹjọ́ ń ṣòṣì bí ìránṣẹ́ o. Ẹ wo àwọn ọmọ tẹ́lẹ̀ bí tẹ́ ń náwó wálé lórí, ẹrù kó má fònà. Àwọn ọmọ tálákà tẹ̀rù pé wọ́n ní sórí yẹn, màá sọ fún yín ni pé inú ìgò dúdú òun ẹ̀kọ́ funfun ti ń jáde. Nínú ìkòkò dúdú, ẹ̀kọ́ funfun máa jáde. Ẹ̀yin ará mi, bàbá yín Gabon, allegedly lọ́nà ti wá o. Gabon abájọ wọ́n ti burn gbogbo bridges. Bàbá Tinubu wá ń gba lobbyist kan lọ bá ẹ kọ́ máa bẹ Donald Trump kó bá wàá gbèjà yín. Báwọn sì ìpayín tó ṣé 200 lọ́gbọ́n ní Kwara tẹ́ ń pariwo. Wọ́n máa wọ Ọ̀yọ́, wọ́n máa wọ Oǹdó, wọ́n máa wọ Èkìtì. Fúlàní máa wá pa 5,000 yín. Bàbá Tinubu ò ní dìde. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ lọ kọ sílẹ̀. Wọ́n fi 200, wọ́n fi ṣe test run fún yín ni. Wọ́n fẹ́ wo bẹ́ẹ̀ ṣe máa jàǹpátá sí. Wọ́n lè ti rí pé ẹ̀ jàǹpátá. Boko Haram or whatever they call themselves, these useless insurgents tó ń pè ní bandit, wọ́n ń lo euphemism fún àwọn apànìyàn. Wọ́n ń pe apànìyàn lólè, wọ́n ń polè lọ́lọ́ṣà aláfọwọ́rá. You refuse to call a spade a spade. Ẹ lọ kọ́lẹ̀ o. Ẹ lóbìnrin yìí, ṣé kìí ṣe pé ó fi nǹkan sẹ́nu? Irọ́ ni. Tẹ́ bá wo the trajectory bí àwọn Fúlàní ṣe ń ṣe, ẹ ti realize pé wọ́n ti study ẹ̀yin ọmọ Yorùbá. Ojo ojo ló pọ̀ nù wa. Ojo bẹ̀rẹ̀ látọ̀rí bàbá Tinubu yín gan. Ó lè mú yàn pa o, ó lè dèèyàn mọ́lẹ̀ o, but kò lè fèsì Boko Haram, torí ẹni ìbí ẹni èṣù lòun náà. Ó láti wá gba lobbyist kan lọ́ba bẹ́ẹ̀ bẹ́ bàbá Donald Trump. Ìyẹn wá dúró bẹ́ẹ̀ o. Abiyagba tó gbé sílé, Olúrẹ̀mí ikú ṣe bí àlá, ó wá lóun jáde, òun support bí Donald Trump ṣe wá kó tuntun wá. Nígbà wo ló sọ yẹn? Ṣé níjọ́ kejì tí Donald Trump wá, tó wá ṣe tó ṣe ní December 25, òun wá jáde ní 26, òun kan sára sí Donald Trump? Àbí after thought, òun àti ọkọ ẹ̀ wọ́n fẹ́ wà smart by half, wọ́n lè ti rò pé àwọn òpònú bíi tàwọn làwọn bá dì. Ṣé nísìnyí ni Olúrẹ̀mí ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n pa Christian? Ṣé bí Christian ló pe rẹ̀ of a pastor in one of the biggest churches in Nigeria? Ìsìn ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n pa Christian. Àwọn máa pa, wọ́n máa pa kan náà àwọn ọmọ yín. Tí wọn ò bá pa kan tó ń gbé kan tó ń ṣe kan léṣe, ẹ ní jì. Mò ń bá yín gbàdúrà ẹ̀ yígbẹ́ yìí tẹ́ lajú yín sílẹ̀ tí ẹ̀ ń jẹ́ kó máa pa àwọn ọmọ ojúlówó ọmọ fún ìyá wọn àti bàbá wọn. Wọ́n láti pa kan nù sí yín náà, wọ́n láti gbé kan nù sí yín, wọ́n láti ṣe kan léṣe nínú tiyín náà, kẹ́ lè wo bẹ́ ṣe dágara àwọn ọmọ tẹ́ rò pé wọn ò lénìyàn. Ó máa ṣẹlẹ̀ o. Ìgbà tó máa ṣẹlẹ̀ láàmú tọ́hún bá dẹ̀ gbé wọn, natural disaster happen. Ọlọ́run láti dá yín lẹ́jọ́. Bàbá Tinubu, ìyàwó yín wá kẹ́sẹ̀ òsì méjì, ó lọ, wọn ò jẹ́ orí Trump o, wọn ò jẹ́ kó rí Trump. Meanwhile, Trump ń bẹ̀bẹ̀, ó fẹ́ rí Burkina Faso Captain Ibrahim Traore. Ìyẹn lòun ò fẹ́ rí. Ìyàwó yín ó ń bẹ̀bẹ̀ láti rí Trump, even though Trump alákatakítí kan náà pẹ̀lú àwọn èèyàn yín ni. Ó fún ní ṣé commendation ni kí mo pè ní àbí recommendation?
Ṣùgbọ́n ordinary show, talk show host Perkins Show, ó lóun ò ní lo platform fún àgàbàgebè. Perkins Show, ordinary radio show, talk show host Mr. Perkins, ó wá invite Chris Smith. Ìyẹn ń sọ rádaràda tẹ́ ń ṣe ń tẹ́ bá wí tán ẹni, "My wife is a pastor, my grandmother was a pastor, I might be a Muslim, but I have pastor in my family." Hogwash, ọ̀rọ̀ orí burúkú. Ẹni family Kristẹni lẹ́njẹ́ wọn máa pa Kristẹni ní mẹ́sàn-án mẹ́wàá ní Benue, ní Plateau. Ẹ jẹ́ Ìsìlámù lẹ́njẹ́ kó máa pa àwọn Yorùbá tán láwọn ò fẹ́ Ṣàríà. Ẹ wá ní kò sí genocide. Mo bá yín gbàdúrà, wọn máa pa kan náà àwọn ọmọ yín àbí méjì. Tó bá pa wọn, ẹ̀yin kan wá mọ̀ wípé àwọn ọmọ tó pa, ẹ̀jẹ̀ pupa ló wà nínú veins wọn. Ṣèyí Tinubu, Olúrẹ̀mí Tinubu, lọ wábì kan jókòó sí òní yìí. Ìwọ ń sọ fún Nàìjíríà pé wọ́n hate àwọn leaders. Àwọn leaders náà dà? Ọkọ tiẹ̀ gangan ṣe leader mi àbí apànìyàn? Ọkọ ẹ Adékúnlé Olódó ọdẹ tó ti torí ẹ ti dàrú. Yẹ́ ìsàwọn kan wọ́n ń gbárùkù tí ẹja support ọmọ wa ni ọmọ wa tó ń pa wá lójú ẹ̀ tí ó sọ kankan. Ọmọ olórí burúkú wo ni? Bàbá olórí burúkú wo tó ń dúró tó ń pa 10 nínú ọmọ 15 tó wá lóhun? Bàbá olórí burúkú ni. Kóhun gan kó jẹ́ kó gbọ́ bẹ̀lẹ́wù lọ́rùn, kó kú dànù. So tó bá dọ̀run, á mọ ikú tí àwọn ọmọ aláìlẹ́nìyàn tó ń fara gbà. Bàbá Tinubu, oníkọ̀mọkòtọ́ ni o. $9 million, not 9,000, not 90,000, 9 million lẹ́fín lọ bẹ̀bẹ̀ pé kọ́ máa wà. Kì í ṣe pé kọ́ máa wà pa yín ọ̀bọ̀, kọ́ máa wà gbèjà yín, kọ́ máa wà gbà àwọn ọmọ yín sílẹ̀ lọ́wọ́ àwọn tó ń pa wọ́n. Àwọn ò ṣe lọ sí ọ̀dọ̀ àwọn Yíbò kan lọ́dún àrà tó ń dánwò, torí wọ́n ti rí wa tán. Wọ́n ti mọ̀ pé jó. Bàbá Tinubu, wọ́n mọ̀ pé jó nìyí. Ẹ jẹ́ ti compromise, ẹ ti collude, ẹ ti wà complicit. Wọ́n ti mọ̀ pé ẹ̀ní ṣe kankan táwọn bá pa 5 million yín. Ẹ̀yin bàbá olórí burúkú, ẹni àná, wọ́n ti ṣépè fún yín. Bàbá Tinubu, táwọn bá sọ fún yín, òun mo sọ fún yín, èpè wà lórí yín. Wọ́n lọ́mọ Gabon ní yín. Kí lorúkọ bàbá ńlá bàbá yín? Mo sọ bẹ́ẹ̀ náà, mo lójú tẹ gbé sójú agbárí yẹn kò ń ṣojú ọmọ Yorùbá. Ojú bí ojú àgámà lizard yẹn, ojú wa kọ́ yẹn. Ẹ̀yin òrójú tèmi ni tó jókòó tó farabalẹ̀. Àbẹ́fẹ́ kí n gbójú àwọn brothers mi wá, calm, cute and debonair. Tẹ bá ráwọn ẹ̀gbọ́n mi, ẹ̀ mọ̀ pọ̀ ọmọ Yorùbá ògidì ni wọ́n sín gbọ́nlẹ̀. Wọ́n ṣe wà loquacious, precocious, intelligent, bẹ́ẹ̀ náà lọ handsome. Ẹ̀ẹ́dẹ̀ ti meet kan nù wọn, ẹ ti meet kan nù wọn nínú gbogbo rádaràda political grandstanding tí gbogbo yín ṣe. Bàbá, you are ugly. Ojú Gabon tó lẹ́ gbé sórí agbárí yẹn. Ìjọ kan mi ò tí ì sábò, I'm still doing research. Ibi tí ìyá yín ti ṣàn wá, ibi tí bàbá yín ti ṣọpọ́n wọlé tẹ̀ fi dé Nàìjíríà, tẹ̀ wá ń pe Àbíbàtì Mọ́gàjì ní yàrá yà yín, tẹ́ ẹ̀ lè gbé bàbá ńlá bàbá yín jáde. Ọmọ àlè ní. I dare you, bàbá Tinubu, kẹ́ ẹ gbé bàbá yín jáde, kẹ́ ẹ forúkọ bàbá yín sí ìgbà tó bí bàbá yín àti ìgbà tí bàbá yín jáde láyé. Ọmọ àlè ní bàbá Tinubu, pure, authentic, 100% bastard. Ẹ wá láti Gabon, ẹ wá ń pa wá lórí ilẹ̀ Nàìjíríà allegedly. Ọlọ́run àwọn kò burúkú sí yín. Ìyẹn ní àná rádaràda wọn lẹ agbára kílẹ̀ ní ọ̀lẹ́ níyẹn jọ. Ẹ lágbára, ẹ lè mú Màtàwálè láti jọ yìí. Ẹ lágbára wọn bí alájà yín re kẹ arrest Gumi. Gumi ń wọlé, ó ń wòde pẹ̀lú agbésùnmọ̀mí. Wọn bí alájà yín re, kẹ lọ visit àwọn terrorist ní pé kí ló dé. Kẹ kó àwọn àmì yín dání, kẹ lọ fèsì wọn bọ̀. Gumi ń lọ, ń bọ̀. Wọn bí pọ̀n yín re, kẹ arrest Gumi. Ṣótán yín, ṣótán bí òtán yọkọlú yọkọlú kò wá tán ná. Gumi ló ń léde yẹn. Bàbá Tinubu, ó ń pàṣẹ fún yẹn ń ṣe. Ẹ̀yin rudderless bastard, Gumi rán yín lọ sí Turkey, wọ́n sọ yín di goat. Ẹ rò pé Turkey lọ bá ayé náà wọ́n gbélé yín lọ́wọ́. Rabọ̀rabọ̀ Turkey tẹ lọ, òun ló ṣẹlẹ̀ ní Kwara yẹn o. Wọ́n fún yín ní ṣé 5.5 billion lọ́nà kó lé yín lọ́wọ́. Owó àwọn ẹ̀mí ṣẹ́ni wọ́n ti ń gba ẹ̀mí lọ́wọ́ yín, wọ́n ti gba 200. Tí wọ́n bá tún kó sẹ́kìtì Oǹdó, Ọ̀yọ́, wọ́n tún gba 500 lives, blood. Mùsùlùmí, wọ́n mú ẹ̀jẹ̀, ó mú ẹ̀jẹ̀, ó máa tó mu tiyín. Ọlọ́run bá yín ṣe bí púpọ̀. Fọláṣadé yín wà ń bẹ̀, Ṣèyí yín wà ń bẹ̀, Zainab yín wà ń bẹ̀, Ọláyínká yín wà ń bẹ̀. Ọlọ́run á gbé wọn ta, á gbé wọn ta, á tà wọn fún Fúlàní. Kẹ́yìn náà wo bó ṣe rí. Ẹ̀yin bàbá rádaràda, rédèrèdè, játijàti. Ẹ̀yin ará mi, ọmọ ìyá mi, mo ti ń sọ fún yín pé tẹ́ bá ganu ti Fúlàní, Wọ́n pa don't be silly sí lára. Èyí kan ni mo ti sọ fún yín pé àbá àtán, ṣùgbọ́n ẹ fẹ́ tán pẹ̀lú Fúlàní báyìí túláàsì. Ṣé ti gbọ́ nǹkan tí Zulum wí? Zulum ní àwọn 170, 200 tó ń pa ní Kwara, destiny wọn nìyẹn, torí àwọn mùsùlùmí àwọn accept pé tí kú bá débẹ̀ yẹn, Ọlọ́run tí ló bó ṣe máa kú nìyẹn. In a civilized society, àwọn kan ń pa èèyàn, àwọn olórí burúkú kan wọ́n sọ pé destiny wọn ni pé kàn pa wọ́n bẹ́ẹ̀. Kí ló yẹ tí òmù méjì mẹ́ta tiẹ̀ jáde náà kan bá pa àwọn tẹ fẹ́ bá gbé nìyẹn. Ẹ̀yin multi-millionaire, multi-billionaire, ẹ̀yin senators ní Nàìjíríà tẹ́jọ́ ọmọ Yorùbá, ẹ̀yin representatives ní Nàìjíríà tẹ́jọ́ ọmọ Yorùbá, ẹ̀yin governor Yorùbá, ṣe lórí burúkú tẹgbẹ́ dání. Zulum, a governor of a state ní Nàìjíríà, ń sọ pé destiny ni àwọn èèyàn ní pé kọ́ slaughter wọn, kọ́ pa wọn, kọ́ gé wọn lọ́rùn. Wọn ò shoot wọn o, wọ́n fi àdá bẹ́ orí wọn sọnù. Wọ́n wá kó àwọn ìyàwó wọn àtọmọ wọn, wọ́n kó lọ́nù igbó. Why? Because àwọn tó tún máa produce a new set of Boko Haram insurgency fún wa nìyẹn tó máa wá pa yín. Ṣùgbọ́n by then wọ́n ti pa ẹyọkan àbí méjì inú tẹ̀yìn náà. Ẹ̀ mọ nǹkan tẹ̀ máa ṣe torí orí right now, orí yín ò pé. Fúlàní ti forí yín gbálẹ̀, ẹ ti jẹ màálù Fúlàní, wọ́n ti kó cerebrum yín lọ, cortex yín ti die, ó ti wà disabled, medulla oblongata yín kò connect mọ́. Ẹ wá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ọ̀gẹ̀dẹ̀ yín ń bàjẹ́, ó ń rùn, ó ti rà, ó ń ṣìdín, ẹ ló ń pọ́n ẹ jẹ́ babaláyà bọ́. Kò sí bẹ́sẹ̀ lè ní ẹni agbára tó. Ọlọ́run ti pín Nàìjíríà sẹ́ẹ̀. Ó dá mi lójú pé tí Ọlọ́run bá lè mú Israẹli kò lábẹ́ Egypt after 430 years, Ọlọ́run gba Israẹli lọ́wọ́ Egypt after 430 years. Àwa ò tẹ́ ti ṣe 115 pẹ̀lú Fúlàní olórí burúkú wọn yìí o. So kí wá ló fún yín ní, kí ló fún yín ní temerity pa àníjáde? Kí ló fún yín ní the audacity pé Fúlàní máa rule wa lọ títí láyé? Irọ́ lẹ pa. A máa ti jáwé ọlọ́fẹ́ gbéra, a ti pariwo sí gbogbo àgbáyé. Ọmọlúwàbí wa, ọ̀mùmú wa, don't do. We are nice, we are sophisticated, we are cultured, we are cool, we are civilized. A gbèsègbè kan, a wọ ṣòkòtò, rough ṣòkòtò kan náà pẹ̀lú yín. A máa bá yín fà ní to the last drop of your blood. Tẹ́ bá rò pa máa sá fún yín, irọ́ ni o. We fight wisely and strategically and intelligently. Àwọn oníṣẹ́ mujẹmujẹ, a máa strategize. Tá a bá strategize, tá a bá strategize, ẹ mọ̀ pé yes, a ti wọ ṣòkòtò kan náà pẹ̀lú yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, a dẹ̀ ní give up. N tẹ́ máa fi wọ̀nyí pé yes, àwọn ọmọ Yorùbá kan wà tọ́lọ́run ti ṣe wá ní head and not tail. We are up and we are not down. We will not give up. We will not turn back. We will not surrender. OBJ, bàbá olórí burúkú, àgbà òṣì, àgbà ìkà, wọ́n ti ní last drop àwọn làwọn máa fi defend Nàìjíríà. Èmi náà wá sọ fún wọn pé last drop wọn, orí Nàìjíríà ló máa kú lé lórí. Wọ́n máa kú síbẹ̀ ni, àwa dẹ̀ máa lọ. Bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, ọmọ àlè, ọmọ òye jẹ́kù ẹ̀, ẹ fi ẹ̀jẹ̀ yín kẹfí sílẹ̀, kẹfí dájọ́, kẹfí sacrifice. Orí Nàìjíríà náà lè máa kú sí. Tá a bá dé ilẹ̀ lérí àní rí yín. Ẹ lọ, ẹ lọ wẹ̀ nínú ẹ̀jẹ̀, kẹgbẹ́ kìnìún, kẹ́ di kìnìún. Àwa náà di oyin àtayín pa ni. Ẹgbọ́n tí mo sọ fún yín, àtayín pa. Àti rugi, ẹ ti rugi oyin ọkàn tó máa bá yín sọ̀kalẹ̀. Àtẹ̀tíjọ́ wọ ṣòkòtò kan náà pẹ̀lú yín. Èmi ò sọ pé ẹ̀ lágbára o. Màá wá sọ fún yín pé alágídí òun lọ̀gá alágbára. Ẹ ní power, ẹ̀ l'authority. Ẹ dẹ̀ ní power náà, ẹ̀ ń ṣì lónìí. Tẹ́ bá mọ àwọn tó ní power, mo ṣe ń lo power. Ẹ rí pé ẹ ti ṣiṣẹ́, ẹ ti ṣìnà. Power lẹ́yìn ní power tẹ́ ẹ lè face Fúlàní, tẹ́ ẹ lè change the constitution olórí burúkú tó ń gbé kalẹ̀ fún yín. Tẹ́ bá ní power plus authority, ẹ ti fa the constitution yá. Nkí tí Fúlàní bá fẹ́ ṣe, you go ahead and change it. Wọn ò pípọ̀n yín le. Ọmọ àlè, ọmọ Joseph Oyèkútẹ̀kù, ọmọ àlè ní. Alias Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti lọ́mọ Gabon ní bàbá yín. Ẹ lọ gbórúkọ bàbá yín jáde kẹ́tì ẹ̀ wò. Ṣé French ni mo ní Gabon ní àbí Ṣàlẹ̀? Kí lorúkọ bàbá yín? Ẹni tó bá ti rọ́jú yín á ti mọ̀ pé kì í ṣe ọmọ Yorùbá. Tẹnujú kalẹ̀ bí ojú agama lizard. That is not the way Yorùbá eyes. Ah, ojú wa calm, ó cool, ó wá ń sàn. Ẹ̀ ń wò bí ojú apààyàn, apààyàn ni. Mo ń sọ fún yín pé ẹ̀yin pẹ̀lú àwọn ọmọ Fúlàní yìí, Ibì kan náà kọ́ lẹ́ ti ṣíwá o. Governor Zamfara, orí nǹkan tó máa fi owó ṣe, ó fẹ́ fi 1 billion, 1 billion lọ́kọ́ what? Cemetery. 1 billion lọ́kọ́ cemetery. Kò lóun máa kọ́ ranch, kò lóun máa kọ́ schools, kò lóun máa gba teachers l'abroad kí wọ́n bá wọn design Montessori, oríṣiríṣi school fáwọn 15 million alimajiri tó lórí burúkú wọn kó sílẹ̀. Àwọn ọmọ Boko Haram ló ń rẹ́sì o. Wọ́n wá distribute wọn káàkiri àgbáyé. Wọ́n ń ṣorí burúkú, wọ́n láwọn ń ṣọdún léyà. Ẹ lè rí ọmọ Yorùbá, gbogbo tó máa forí ẹ̀rọ bọ́mọ ìṣe máa mú first class, tó máa ní first degree, second degree, law degree, engineering. Fúlàní ò kíá káwọn wọn máa sun títì, kó máa tọrọ bára. Ṣáwọn tẹ fẹ́ bá gbé nìyẹn? Àwọn demented, decadent, disgusting elements. Ṣáwọn tí ẹ fẹ́ káwọn ọmọ yín dàgbà pẹ̀lú nìyẹn? Àwọn ọmọ tó sọ Jack Robinson, wọ́n ti fọ̀bẹ yọ, wọ́n ti dórí àwọn ọmọ yín bọ́lẹ̀. Adẹ̀ ń sọ fáwọn bàbá òṣì, àwọn olórí olórí burúkú tó ń gbórí dáadáa sí wájú ayé, àwọn apanimáyọ̀dà, pé ẹ jẹ́ ká lọ, ká lọ sóríire tí Ọlọ́run pè wá. Olóríire ni wá. Amẹ́ríkà tí mo wà, ẹ má jẹ́ n sọ fún yín, so many things tó wà available fún even foreigners, 128 ò sí Nàìjíríà fún yín, àfi tí bàbá yín bá rówó jí tó di governor, tí bàbá yín rówó jí tó di senator. Àwọn senator tó ń lè fìdí ìgò kọ sentence, àwọn tó ń yí school cert result. Bàbá Tinubu gan tẹ pẹ̀lú lórí yín, àti primary, àti secondary, àti university, gbogbo ẹ̀ ló ṣorí pọ́n. Àwọn leaders tẹ fẹ́ máa tẹ̀lé nìyẹn, leaders without integrity or dignity, uncultured. Gbogbo ọmọ ìlú ẹni bàbá Tinubu ló ti pé, ló ti gbẹ́dẹ́lé lọ́wọ́, ló sọ wọ́n di mílíọ̀nù ọ̀sán gangan. Àwọn wèrè tó ń bá wọn, ẹ jẹ́ ìpè wọn lórúkọ tó jẹ́ àwọn assassin bàbá Tinubu, tó ń dára fún bàbá Tinubu. Tí bàbá Tinubu bó ṣe dislike mi tó, tí n bá wọ Nàìjíríà, mi ò ní pọ́sẹ̀ kan tó ní kọ́ lọ pa mí. Bẹ́ẹ̀ ni mo sọ. Bàbá Tinubu would that not be what you do? Tẹ́yìn ò bá tiẹ̀ fẹ́ ṣe olórí burúkú àbí agbátẹgbẹ́ sílé, á ní ẹ lọ silence obìnrin yẹn. Ṣebí tí ò bá sí pé ojú gbangba wálé àní, ó fẹ́ fọ́ Governor Adeleke létí ni. Ọmọ alátatẹgbẹ́ sílé, bàbá ẹlẹ́ran, bàbá mọ́ọ̀lù ẹ̀, ó fẹ́ gba a governor, sitting governor, elected governor létí ni. Ọmọ àlè Olúrẹ̀mí kú ṣe bí àlà, ọmọ àlè ni ẹ́. Thank God o kì í ṣe ọmọ Yorùbá. Gbàgẹ́nẹ́ bodè ni wọn náà ti ṣorí burúkú wá kí wọ́n pẹ̀lú ológogoro ọkọ ẹ kẹtó meet ẹ̀ ń ṣòṣì bí ẹranṣẹ́ o. Ẹ máa jẹ bàbá láàyè mi méjèèjì. Ṣé mo lọ sí Amẹ́ríkà, kí lórí mú bọ̀? Kí lórí mú bọ̀? Ordinary Perkins show, wọn ò jẹ́ kó lọ, wọn ò jẹ́ kó lọ platform yẹn láti wá sọ bada dash. Gbogbo shenanigan lórí burúkú tẹ̀ ń ṣe, wọn ò gbà ẹ́ láàyè as a first lady. Ìwọ rí Michelle Obama kó lóun fẹ́ lọ́bì kan, gbogbo ayé máa ready láti gbọ́n tó fẹ́ sọ. Kò sẹ́ni tó fẹ́ gbọ́n tó fẹ́ sọ. Olórí burúkú amukumẹ́kọ̀. Wọ́n ń pè Michelle Obama kó lọ kọ ìwé fáwọn $65 million. Kí ló lórí burúkú ẹ̀ ní tó fẹ́ sọ fún wa tó fẹ́ dùn mọ́ wa létí? Ẹ loser, ìwà àtọkọ ẹ loser sí nìyí. Ẹ lè pack gbogbo owó Nàìjíríà jọ, ẹ lè níyì. Ẹgbọ́n tí wọ́n sọ fún yín, kán pack gbogbo owó Central Bank fẹ́yìn méjèèjì, kò sí ìyà tí ẹ̀yẹ nínú ayé yín. Tẹ́yìn méjèèjì bá kú lẹ́yìn, ìpè la máa fún yín. Ẹgbọ́n kan tí wọ́n sọ fún yín, kò sẹ́ni tó máa yìn. Ṣé Donald Trump, hey, so o kò ti ní worldwide recognition? Ta ni o mọ̀ pé anything tó bá mu Donald Trump ló ń sọ, tó bá di lọ́la abúyà lájà ẹ̀. Donald Trump tó ní asset lọ́kọ̀ ẹ̀ fóun, why? Torí pé wọ́n mọ̀ pé àwọn ní secret ẹ̀ lọ́wọ́. Ẹ̀yin olórí burúkú olóbùsọ̀, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ṣẹ́gbọ́n tí Zulum wí? Ó ní destiny nìyí, òun náà ṣe pa 170 people ní Kwara. So tó bá pa 500 lọ́sùn náà, á ní destiny yín ni. Àwọn mùsùlùmí, nǹkan táwọn believe nìyẹn. Tó bá pa yín tán, górí yín bọ́lẹ̀, destiny yín nìyẹn. Tó bá rape àwọn ọmọ yín, destiny yín nìyẹn. Tó bá pa àwọn bàbá yín sínú oko, destiny yín nìyẹn. Àwọn tẹ́fẹ́ bá gbé nìyẹn. Ṣé àwọn tẹ́fẹ́ bá gbé nìyẹn? Àwọn Adébáyọ̀ Ṣítù, ọmọ àlẹ́ ọmọ Yorùbá tó ní tóun bá jẹ gómìnà lọ́yọ̀ọ́, òun máa gbé sàríà wọlé. Ẹ máa gbé wọlé o, nítorí mo mọ̀ pé ọmọ àlè mí inú yín, inú yín á máa dùn. Ẹ máa vote fún tó bá wọlé. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, wọ́n máa ṣe mistake, wọ́n máa fi ṣàríà pa kan náà àwọn ẹbí. Ṣé ẹ lọ́mọ tó bèrè lọ́wọ́ ẹ̀ níjọ́sí? Ọlọ́run kò fọ̀run kẹ́ Bíọ́lá, Bíọ́lá lórúkọ ẹ̀. Ǹjẹ́ genocide wà? Òun ní no, there's nothing like genocide in Nigeria. Òun rò pé genocide wà o. Nígbà tán dé church tán ti lọ raid wọn, ó pẹ̀lú àwọn tán pa o. So ẹ̀yin tẹ́ ń jókòó sórí fence, tẹ́ ní Nàìjíríà lẹ́sìn fẹ́ jókòó sí, kọ́ má pín, kọ́ má yà sọ́tọ̀. Àwọn ọmọ Yorùbá yọ alákìtìyàn ni wọ́n, oníwàhálà ni wọ́n, wọn ò ní gbẹ́ni wọn dákẹ́, kọ́ máa bọ̀ Nàìjíríà. Mo wá sí Nàìjíríà o. Ọdún 11 ni mo ṣe ní First Bank. 15,000 ní pension mi, 15,000 compared to 1.7, 1.767 naira lamẹ́ríkà tí mo ń gba pension, tí mi lè ṣọdún 8 fúnṣẹ́.
Ọdún 11 ni mo lò ní Nàìjíríà, 15,000, which is equivalent to $10. Mo wá ń gba ₦1.767 million. Ìyẹn fún pension ni o, kò tó owó ìpápánu. Èlé lówó ìpápánu tó ń fún mi? About 450,000 lóṣooṣù. As a matter of fact, Saturday tí a máa mú yìí, another ₦415,000 tún máa wà account mi kí wọ́n fi báàgì oúnjẹ ni mo gbé sílẹ̀ tí mo fẹ́ fún yàn, tí mi rẹ̀ ní tí máa fún, tí máa fẹ́ fẹ́ lé ìyá lóhùn tí lóúnjẹ eléyìí. Gbogbo freezer mi àti fridge mi ló kún tí ò ṣe tì. I am retired. In 2-3 months I will be 70. Ohun tí mo ń gbádùn ní Amẹ́ríkà, yes, kì í ṣe lé bàbá mi. Tí ìlú mi bá fún mi ní one third ẹ̀, màá ti sáko mi tipẹ́, torí ó lonely. Ọlọ́run ló ní kí n lọ́mọ àtàwọn grandchildren tí mo lọ volunteer láti máa lọ teach káàkiri. Is lonely. Mi ì ever lonely Nàìjíríà. Mi mọ nǹkan tó ń jẹ́ loneliness, torí pé kí ni, bí bàbá mi ṣe bímọ púpọ̀, lẹ́bí pọ̀ fún mi, lọ̀rẹ́ wà lamẹ́ríkà. Ká lọ̀rẹ́ àwọn tó bá rí ní church àti ibi iṣẹ́ náà lọ̀rẹ́. Ṣáwọn wèrè tẹ fẹ́ jókòó tì lọ́rùn nìyẹn? Àwọn tẹ máa lẹ́ bínú, tó máa fọ̀ bẹ́yọ, tó máa gbórí yín bọ́lẹ̀, àwọn tó máa bọ́kọ yín jà, tó máa dé kọ́lọ́bọ̀sì ẹ̀, tó máa gbé sórí TikTok, tó máa gbé orí ọkọ àbí ọmọ yín, tó máa gbé sínú igi, tó máa ya picture ẹ̀ ní TikTok. Àwọn tẹ fẹ́ bá gbé nìyẹn, àwọn tẹ fẹ́ bá lòlú nìyẹn. Ẹ jẹ́ bá bọ́láyà tẹ́ bá decide pé ká lọ, tẹ́ ẹ bá dìde kẹ́ fi wọ̀ kọ̀kọ̀ ṣàdá, kẹ́ ẹ jẹ́ ká sọwọ́pọ̀, ká gbára wa kalẹ̀ lọ́wọ́ àwọn beast of no gender yìí, àwọn monsters. Ẹ jẹ́ bá bọ́láyà. Àwọn olórí yín tán fẹ́ lọ tán, tán fún yín ní 5,000, 5,000 tán máa wọ́n fi mu ice cream kọ́ ní kẹ́yìn gba 5,000 fọdún 4. Ìyàlẹ́ fẹ́ fi jẹra yín o. Àwọn alálẹ̀ gan ò ní support yín tẹ́ bá jókòó ti àwọn olórí burúkú yìí. Èmi ò ní purọ́ fún yín o, torí pé mo nífẹ̀ẹ́ ọmọ Yorùbá ni. Ó yẹ kí n gbẹ́nu mi dákẹ́, kí n máa travel bí ṣe fẹ́. Ọmọ mi wà ń bí, àwọn ọmọ mi wà ń bí ṣíkìnì, ṣùgbọ́n màá wá dákẹ́ nígbà tí mo lẹ́bí, tí mo ní ìran ní orí ilẹ̀ Yorùbá. Mi ò lè dákẹ́. So ẹ má rò pé bẹ́ẹ̀ mo ń wá validation, mo fẹ́ popular. I don't need popularity. I don't even want it. I don't want it. I don't want any position. Tá a bá gba Yorùbá gan, màá wà náà wọn tó máa jókòó, tó máa sọ pé, "Bàbá Dansaki ẹ." I don't need any position. I know who I am. I am satisfied with God. God called me. Èmi Ọlọ́run pè ní Hephzibah. Hephzibah, ṣé mo tó ń jẹ́ bẹ́ẹ̀? My pleasure, my delight is in her, to favour her and to restore her. N tọ́lọ́run pè mí nìyẹn. Ó wọ́ ti ju gbogbo 50 50 million tí bàbá Tinubu fún yín lọ, because Ọlọ́run fún ara ẹ̀ ló fún mi lórúkọ. Ọlọ́run fún ara ẹ̀ ló pè mí ní Hephzibah. My delight, my pleasure is with her, to favour her and to restore her. Ó ju gbogbo táyé fẹ́ fún mi lọ. Orúkọ yẹn tọ́lọ́run pè mí is worth more than all the money in Fort Knox of the United States of America. So bàbá Tinubu, ẹ máa bribe àwọn sọ̀ngbẹ́tọ̀ wèrè tó ń jáde, tó wá ń pè yín lárugẹ, tó wá ń fà ní stinking ass yẹn, stinking raggedy ass, wrinkled ass. Ẹ má bínú o, èmi ò ní ò bọ́ bá wí o, ṣùgbọ́n ọba kankan ò ní. From political standpoint, àti Rẹ̀mí ni o, àti ọba Ládọjà ni o, àwọn ò fẹ́ kí kọ́ ṣe open ranch. What political power ni ọba Ládọjà ní? Ó lè wí ìṣẹ̀kó bá bàbá Tinubu sọ kí bàbá Tinubu gbé gazette jáde, but wọn ò ní. Tán bá ní power, wọn ò l'authority. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, òun nìyẹn. Wọ́n ní Rẹ̀mí Tinubu ó ní kí Donald Trump tún máa bọ̀. Irọ́ ló ń pa, àgàbàgebè ni. Èmi náà lè sọ bẹ́ẹ̀ pé àìmẹ́lẹ̀ ni mo ti ń sọ pé àgbé lẹ́tà, àgbé note verbale lọ sí United Nations. Does that mean pé nítorí pé mo kọ lẹ́tà, wọ́n máa dá mi lóhùn? Political authority wo ni? Ẹ jẹ́ ayára wa ní brain. Tá a bá kí n ṣe politician, alọ́léèwé. Rẹ̀mí ikú ṣe bí àlá Tinubu, you have no authority. Ó lè wield power lórí ọkọ ẹ o, kó máa pa wá o, kó máa jí wa lówó o. Ò ní political authority kankan tó máa lọ sí ìlú kan tó máa ní ìwọ ló fẹ́ lọ gbà wálẹ̀. Irọ́ ló pa. Ọkọ ẹni kẹjọ forí lórí, kẹ fi kun lẹ́kùn, kẹ sọ fún gbogbo àgbáyé pàtí ready láti pín. Anything less than that, wọ́pọ̀lọpọ̀ ẹ máa ṣègbè ni, ẹ máa ṣiṣẹ́, àwọn alálẹ̀ máa yí dànù fún yín, torí pé ẹ ń pa wá lẹ́kún. Olúrẹ̀mí, ọkọ ẹ lè bí mi ohun tó lọ́n ti máa 91. Màmá tèmi náà máa pé 100 years this year. Ṣùgbọ́n tó bá bí mi lọ́mọ, sọ ma fẹ́ kí n kú sájò? Wọ́n máa fẹ́ kí n máa sick, kí n má rí hospital lọ. Ní tí Amẹ́ríkà ń fún mi nìyẹn. Abẹ́rẹ́ ni, oògùn ni, omi ni, ẹ̀jẹ̀ ni, ọ̀fẹ́ ni mò ń gbà láti 27 years. What am I even saying?
99 2000, láti 26 years. Ọ̀fẹ́ abẹ́rẹ́, ọ̀fẹ́ oògùn, òun ni abẹ́rẹ́ insulin mi nìyẹn o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe rí insulin mẹ́ta lẹ́rí èyí tó wà nínú closet, ó lé ní 90 tí mò ń gún insulin. Ẹ̀yin ọmọ ìyá mi, àfi tí fẹ́ pàpọ̀ ọ̀tọ̀ ń jẹ láti 26 years tó ta ọ̀tá mi ti ń ṣèkì mi sọ kọ́bọ̀ kọ́bọ̀. Tí n bá wà ní Nàìjíríà, mi ní last one month, torí pé kí ni? Kò sí original oògùn. Tí n bá ní original oògùn, I will not be able to afford it, nítorí pé kí ni? As pensioner, 15,000 ni mò ń gbà. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, multi-billionaire, ọmọ Yorùbá. Ṣé ọmọ Yorùbá ògidì ni ẹ? Authentic ọmọ Yorùbá àbí fake? Bàbá tiẹ̀ ti jíwó, wọ́n ti kówó lẹ̀ fún ẹ, ó wá fẹ́ máa gun orí wa báṣubàṣu. Gbogbo yín ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ìwọ lè fi 30, 40 million ṣe marriage fún ọmọ ẹ̀, ṣùgbọ́n o lè fún àwọn tó fi 20, 30 years. Ordinary 10 million wọ́n ní kó fún wọn for the rest of their life. 10 million ni wọ́n lẹ́yìn fi lẹ́fín mu champagne, but o lè fún wa ní 10 million. First Bank ni mí o, masters degree ni mo gbé wọlé, mo lọ ọdún 11 ń bẹ̀. 15,000 lẹ́ ń fún mi o, ò dẹ̀ débẹ̀ kó review ẹ̀. Wọ́n wá lẹ́ fẹ́ settle àwọn pensioners, ẹni 6.5 million lẹ́yìn fẹ́ fún wọn. Sọ fún mi nǹkan tí 6.5 ṣé 6.5 million ra lé ńgbà tẹ́ ń ta lé ní 30 million, 40 million, kí pensioner máa lọ sùn lábẹ́ bíríjì. Ọ̀tẹ́dọ́lá oníkòmọ̀kòtọ́ ní wọ̀gàn ìkànnì ẹ́. Inú mi dẹ̀ dùn, ọbọ̀bìnrin ọbọ̀kùnrin. Ọlọ́run máa yànnà gbogbo yín ni o. Ọlọ́run mẹ́yẹ bọ̀ lápò àná. Don't be naughty sí gbogbo yín lára. Ẹ rò pé ẹ lágbára ni. Mo ti sọ fún yín sẹ́, alágídí òun lọ̀gá alágbára yín. Tẹ́ bá lágbára, tẹ́ lè pa àyàn, tẹ́ lè gbé èèyàn mi, ẹ lè pa ẹ̀mí ara lè máa pa. So nobody should be afraid of you. I am not afraid of you. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, ìkànnì wọn náà. No wonder tó bá bàbá Tinubu ṣe. Wọ́n ní olè ló máa ń mú ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. You are just as wicked as a narcissist as bàbá Tinubu is. Ìkànnì gbogbo yín, ọ̀tẹ́ bọ́ Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Ẹ jẹ́ bọ́tò bòtò yánmọ̀yánmọ́ nù yà. Ẹ wojú mi dáadáa. I have nothing to lose. Mi ì nílé ní Nàìjíríà. Ilé àwọn òbí mi apọ̀ta ní bẹ́ẹ̀ bá fẹ́ lọ wo, ẹ lọ wo. Ìyí tẹ̀yìn kan kọ́ wọn ò bí pọ́n ní baba ńlá baba yín rè kán gbé sínú pósí. Ẹ mú nǹkan kan jáde. Sọ yẹ alẹ́ wo ni? Does that mean pé tí mi bá ní nǹkan kan kí n tó jáde láyé, I am not a person? Martin Luther King Jr., Dr. Martin Luther King Jr., at 39 ló kú. Wọn ò jẹ́ kó achieve gbogbo nǹkan tó fẹ́ achieve, ṣùgbọ́n lọ́la dọ̀là ọlọ́la, America máa commemorate ẹ̀ ní. Ẹgbọ́n tí mo sọ fún yín, dọ̀là ọlọ́la, every third Monday in January, a máa gba holiday Martin Luther King Jr., Dr. Martin Luther King Jr. He had a dream. The dream came through o. Ipe èmi àtàwọn ọmọ funfun àjọ máa wà ní class. That was one of his dreams. It came to pass. Kí ni dream ẹ̀yin olórí burúkú yìí fún àwọn ọmọ ọmọ yín àbí fún orílẹ̀-èdè yín, àwọn ẹ̀yà yín? Kí ni dream wọn, dream yín fún wa, fún àwọn ọmọ yín? Ọ̀tẹ́dọ́lá, mo kì í ṣẹgbẹ́ o, torí mi máa 70 yẹn. Mo mọ̀ pé bí i 65 or 64 ni. Tó bá jábúrò mi, màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ gidi, but ẹ̀ ń lọ church, kí làwọn pásítọ̀ ń sọ fún yín? Ẹjọ́ ń purọ́ kúnra yín jẹ. Alẹ́ máa jẹ bótó bòtó nù yẹn. Mi nídìí láti sọ fún kankan náà yín pé kẹ́ yíwà padà. Ẹ má yíwà padà. Those that know how to do good, keep on doing your good. Those of you that are wicked and nasty and mean, keep on with your wickedness. The Lord is coming with his reward. Ó máa san ẹjọ́ ọjọ́ fọlúkálukú wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Bàbá Tinubu, ẹ bá ẹ máa jẹ tiyín. Bàbá Fẹ́nifẹ́ bí Fẹ́nifẹ́re, Afẹ́ Babalọ́lá, ẹ máa rí Ọlọ́run o in camera. Bàbá Ayọ̀ Adébánjọ ṣe tiẹ̀ ṣe ní kó ní Nàìjíríà náà ló kú sí. Ìgbà tá à ń pariwo fún ọkọ̀ jẹ́ ká gbà wọ́n ní restructuring ní sectional ní RIP náà ló gbẹ̀yìn wọn o. Bó ṣe máa gbẹ̀yìn yín náà ni nígbà tọ́lọ́jọ́ bá dé náà, RIP lèmi náà, ṣùgbọ́n RIP mi pẹ̀lú ijó ni máa fi dé heaven. Àwọn máa jó, àwọn áńgẹ́lì wọ́n máa gbé mi ni. Tẹ́ ẹ̀ bá lọ tún bá kẹ́ lọ sọ fún Ọlọ́run pé ẹ ti ṣiṣẹ́, kọ́lọ́n kó dáríjì yín, alálẹ̀ máa yí dànù fún yín ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ó wà nínú Bíbélì. Surely they will gather together, but not by me. Whoever gather together because of me, because of us as ọmọ Yorùbá, they will die for our sakes. Bí Ọlọ́run ṣe wí nìyẹn nínú Isaiah chapter 54 verse 15. And no weapon fashioned against us will prosper. No weapon fashioned, designed against àwọn ọmọ Yorùbá will prosper. And any tongue that rises against us, we condemn it by the blood of Jesus. Ẹ tí rí nǹkan kan o, èyí wà lẹ́lẹ́rìí nǹkan. You have not touched the bottom of the barrel. You are just parabolating the tip of the iceberg.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ ti rugi oyin okùn ẹni tó máa bá yín sọ̀kalẹ̀. Ẹ rí wọ̀n ẹ́. Rẹ̀mí, Rẹ̀mí, Rẹ̀mí ikú ṣe bí àìlà. Ó pèrè lóbìnrin, wọ́n ń kojú lówó àwọn ọmọ. Tọ́ bá pẹ́ yọkan náà tiẹ̀, mo fẹ́ wo ohun tó fẹ́ ṣe. Ó pe ọkọ ẹ sílẹ̀ kó sunkún sí lọ́rùn yí pé wọ́n máa lè ṣe mistake pàkan náà àwọn ọmọ yín, wọ́n máa lè ṣe mistake rape kan náà àwọn ọmọ yín, kó ṣe báṣubàṣu. Òun lọ káàkiri, òun ṣòṣì sanitary pad ṣe pé wọn náà orí ẹ̀ torí àwọn Fúlàní ẹ ti exchange ẹ̀, kò sọpọlọ lórí ẹ̀. Sanitary pad ló ń fún àwọn àìsàn. Ṣe fún wọn ní safety, ẹ fún wọn ní textbook lọ́fẹ̀ẹ́ lófò. Sanitary pad wọ́n ní yá wọn olórí burúkú. Sanitary pad ló ń fún ọmọ school. Ǹjẹ́ wọ́n ló ń jẹjẹ? Ǹjẹ́ ra school bus fún wọn tó máa lọ gbé wọn nílé, tó máa drop wọn ní school, tó máa dìrọ̀lẹ́, tó máa tún gbé wọn padà lọ́lé, bọ́n ṣe ń ṣe fún àwọn Amẹ́ríkà? Ó máa wà lamẹ́ríkà, ó máa kàwé lamẹ́ríkà. Bí kí ni wọ́n pẹ̀lú ọkọ̀ yá ṣe? Ẹ wá ṣòṣì bí ara ṣẹ́wó, ẹ wá gbé cocaine, ẹ wá ta gamalini, àbí kí lẹ́ ń ta lamẹ́ríkà kẹ́ tó wálé? Owó gbowó kó owó ẹ̀jẹ̀ tẹ́ ń lé káàkiri. Ẹ ti òṣì ti bá yín bí ẹran aṣẹ́wó òṣì. Ẹ máa tẹ́ni ó wá sí Amẹ́ríkà, ò gba yìí, kò sọmọ Nàìjíríà tó jáde tán wá welcome ẹ, àfàwọn olòṣì tẹ́ ń fún lówó tán kìsì àsì yín, stinking dirty rubbish. Àwọn náà ló máa gbẹ̀yìn, wọ́n máa tẹ̀lé yín. Mummy, mummy, kò ní dáa fún mi. Ìwọ tó táwọn ọmọ tó bí ló fẹ́ ṣe mummy àwọn kan. You are mad. Ìwà tọkọ ẹ, wọ́n ti ní Gabonese ní ọkọ ẹ. Bí a tó bá ṣòṣì tán, látọ̀dún 8 àgbàdo bàbá ńlá bàbá ẹ lọ. Ẹ̀yin ọmọ àlè àtọkọ wa bàlújẹ́. Kí lẹ fi yàtọ̀ sáwọn ọmọ Fúlàní? Ẹ̀ ń gbé wọn dì kọ́ máa pa wá, ẹ̀ ń bribe wọn, Gúnmi ń ṣoríṣi. Wọ́n wá ń dúpẹ́ lọ́wọ́ yín. Ìyẹn pa mí lẹ́rìn o. Wọ́n ń dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa, tẹ́ ẹ bá fi Ìgbòho sílẹ̀ kò sí. Are you God? Kí ni Ìgbòho ṣe tẹ́ fi mú in the first place? Tí o bá jẹ́ pé ẹ̀yà wèrè, ìlú tí ò sí rule of law, kí ni Ìgbòho ṣe? He spoke his truth to power. He spoke his truth to power. Tó bá jẹ́ pẹ̀lú torí wá pé ta ní rule of law, ó yẹ kí gbogbo yín gbárùkù tí nì. Ṣùgbọ́n lórí burúkú ní bàbá Tinubu, ẹni àná ní yín. Ṣé Jubrili of wherever tẹgbẹ́ wá tó wá ṣe carbon copy fún Buhari? You can do anything evil. You are an evil man, bàbá Tinubu. Ibi ń bẹ lọ́wọ́ yín, evil man ní yín. I cannot put anything past you. So ẹ mọ̀ fi Ìgbòho lẹ̀ bí àwọn ọmọ Yorùbá support yín, àwọn kan support yín o. Èpè lẹ́ máa gbà, kì í ṣe lọ́wọ́ èmi. Àwọn alálẹ̀ wọ́n ń ṣépè fún yín. Àwọn èdìdí ọ̀run wọn máa dè yín, tẹ́ máa fi dé the edge of the precipice, tó máa tì yín, tẹ́ máa ṣubú. Ẹni kọ́ lẹ ti ń ṣubú, ẹ ti ṣubú ń Tọ́kì. Èmi ọmọ ibi tó tún fẹ́ lọ o, tẹ́ máa lọ yí kátàmbà. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kì í ṣe ní snow lẹ́ larí mọ́, kì í ṣe ní snow tẹ́ máa ní aneurysm, brain aneurysm, tó máa gbókùn yín dànù. Ẹ̀yin bàbá bàbá ibi ìkà ìkà ní gbogbo àwọn tó ń jọ tẹ̀lé yín lẹ́yìn pé máa jọ lọ àwọn wẹ̀yìn yín. Tọ́lọ̀ bá fún yín lẹ́gbàá 2 làwọn jẹ 10 ń bẹ̀, torí kì í ṣe olè tó gbẹ́rù nìkan, ẹni tó gbà dání lọ́wọ́ ẹ̀ olè lòun náà. So gbogbo àwọn tó ń support yín pé tẹ máa jó lọ, nǹkan dáadáa lẹ́ ń ṣe, tó ń dẹ̀ ní pé ẹ̀ ń pa wá, Fúlàní ń pa wá, ẹ̀ ń gbójú sọ̀hún, ẹ̀ wá lẹ́fẹ́ rí bá ti ṣe, ẹ lẹ́fẹ́ lọ́rùn gbégbà. Níbo nìyẹn ti wá? Ṣálábòsí lọ́lọ́run ni? Ṣálágàbàgebè bíi ti yín rẹpọ̀ lọ́run ni? Ṣé Ọlọ́run ò ní ọpọlọ ni? Àbí ojú Ọlọ́run tó fún yín lójoojú ẹ̀fọ́? Ẹ jẹ gómọ̀ ṣáàdáyà. Ẹ bẹ̀rẹ̀ sí ní lọ kẹ́yà sí yín o, kẹ́kẹ́ tàbátì àdá, kẹ́kí láfíkù rẹ́ṣì kò ní jẹ́ o, bàbá Tinubu, torí lórí òtítọ́ kọ́ lẹ́kẹ̀. Tẹ́ bá kò ń bẹ̀, kẹ́ pa màálù. Tẹ́ bá dẹ̀ pa màálù, ẹ mọ bẹ ṣe mọ́ àwọn tẹ́ máa mú tẹ́ lọ wẹ̀ nú ẹ̀jẹ̀, kò ní jẹ́, kò lè jẹ́. Tẹ́ bá wẹ̀ ìwẹ̀kúwẹ̀ tẹ́ wẹ̀, ẹ tún máa mú ẹ̀jẹ̀ yẹn sẹ́, kò ní jẹ́ fún yín, bàbá Tinubu. Àti dé crossroads tí Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ẹ máa jẹ bàbá náà ìgbà èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìwà ẹ̀ tí ì rí nǹkan kan o nínú ìtẹ́ kó sí bàbá Tinubu. Ẹ ké wọ̀n, ẹ ké omi á jáde, ẹ̀ ní rí handkerchief. Ẹ ké, ẹ fẹ́ kọ́ mi jáde, kò ní sí omi. Ẹ gbéra sánlẹ̀ gan, tó bá yẹ máa ask for Gamalin 20. Ẹ yẹ mọ ìyá mi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Mo kò fẹ́ sọ fún yín ni pé àwọn wèrè tẹ́lẹ̀ fẹ́ bá ṣe tẹ́ fẹ́ dúró tì, inú ṣáláńgá ló ń gbé yín lọ o. Inú ṣáláńgá ni bàbá Tinubu máa tì yín sí. Òun ní 17 oil wells. Bàbá Tinubu ní refinery. Kí ló ń pe governor of Lagos, Babájídé Sanwó-Okú, Sanwó-Ogbó, òpònú bastard? Ó ṣẹ̀ṣẹ̀ fún bàbá Tinubu ní 213 billion. Owó kíni? Ó ní fún Alpha Beta. Kò ní better fún, kò lè better fún. Ó san adúrú owó yẹn fún bàbá Tinubu tí àrí kankan tó ṣe. Kò sómi lẹ́kọ̀ọ́, kò sí títì tó dáa, òjò ń gbélé lọ, ń gbé èèyàn lọ, wọn ò ṣe good drainage. Ó wá ń kólé bàbá Tinubu amukú mẹ́kọ. Ọmọ Gabọ́ọ̀nù, ọmọ Gabọ́ọ̀nù, Ọlọ́run máa bọ́ọ̀nù yín dáhùn náà.
Ẹ tí ẹ rí lè wá, bàbá Tinubu, ẹ wá láti Ghana, ọ̀hún ní South Africa létí wá káwọn pẹ̀lú olóríire kan Gabon. Abájọ tẹ̀ ń wùwà bí wèrè, wọ́n ti Gabonize orí yín. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí o. Máa tó lọ sórí prayer line lálẹ́ yìí. Àwọn tẹ́fẹ́ bá ṣọlídé, tẹ́fẹ́ máa fìdí ròdì burial ground ló ń kọ́. Wọn ò kọ́ dam, wọn ò kọ́ schools, wọn ò kọ́ lé iṣẹ́. 50 million alimajiri lẹ́fẹ́ bá gbé. Boko Haram 3.0 òun lè gbàgbá ní. ISWAP 6.0, Lakurawas 10.0. Ẹ jẹ́ babaláyà, àfi tẹ bá tí ọpọlọ yín bá jí, tẹ bá reset ọpọlọ yín, tẹ mọ̀ yí pé ẹ lè bá Fúlàní gbé, àfi kó ní kálukú kó lọ sílé baba ńlá baba ẹ̀. A ti gbéwèé jáde, a ti sọ fún UN, a ti sọ fún NATO, a ti sọ fún African Union, ṣùgbọ́n ẹ̀yin kọ̀, ẹ̀ ń parọ́, ẹ̀ ń wá lọ́bíyìsì káàkiri. Bá a ṣe ní pín Nàìjíríà, nínú Nàìjíríà lè máa kú sí, àwa dẹ̀ máa lọ. A lot of you will die under that guise pé ẹlẹ́ẹ̀ni lọ yẹn, Olúwa dẹ̀ pa yín síbẹ̀, àwa dẹ̀ lọ. Ìtàkùn tó ní kẹrin má wòdò lọ́rọ̀ yín, a máa wọ yín torotoro, a máa sọ yín sínú omi Atlantic Ocean, bí Ọlọ́run ṣe sọ King Pharaoh of Egypt sínú omi òkun pupa káàgbúrú ẹ̀ mọ́jọ́ lọ́la. Bọ́lọ́run ṣe máa ṣe bó ṣe máa yànnà náà. A lot of you ni tẹ́lá àní lọ, ẹ fẹ́ ká lọ, ẹ tí wọ́n ń dí wa lọ́wọ́, ẹ̀ ń pa wá. Ẹ ti ṣègbè o. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lálẹ́ yìí o. Ẹ̀yin ọmọ ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo yìn yín. Mo mọ̀ pé alẹ́ ti lẹ́, but I just can't sleep. Tí mi bá jáde, mi ní rọrùn sùn. So ìbá yìí tí mo sọ, ẹ tẹ́tí ẹ gbọ́. Bí a ti bá tún dé lọ́la, màá sọ fún yín. Yorùbá Global Town Hall Meeting this coming Saturday, Saturday, February the 14th, 2026 yìí, láago 10, 10 o'clock a.m. Eastern Standard Time, 4 p.m. West African Time. Ẹ máa bọ̀ agbọ́ ibi tá a bá dé o, torí kí ni a máa lọ, àwọn ọmọ Oòduà a máa lọ, Yorùbá Nation a máa jáde lọ́wọ́ àwọn amúnisìn, àwọn amúnipa, àwọn oníjẹkújẹ, onímukúmu, oníkóborájà, àwọn apanimáyọ̀dà, àwọn ológì ní òru, àwọn arósọmábalẹ̀, àwọn ìka ẹ̀dá, onímọ̀kùmọ̀kùn, oníradàradà, onírédèrèdè, àwọn ọmọ ìjọba ẹ̀rí tó ń wá pé ẹ̀yà wọn rówó, wọn ń ṣe wàdùwàdù torí pé wọn rówó fi tọ́ wọn. Bàbá Tinubu, tó bá jẹ́ pé lówó ni bàbá yín àbí middle income tẹ̀tí rówó rí, ẹ̀ ní máa ṣòwò báṣubàṣu ládàradà tẹ̀ ń ṣe. Ọmọ àlè ní wọ́n ti ní tó máa kúṣẹ̀ bá wọnú owó, á máa tẹ̀ ń báṣubàṣu ni. Ṣẹlẹ̀ ṣe ń ṣe owó, ẹ̀ ń bribe lẹ́yìn 9 million, ẹ̀ ń fáwọn kan ní 150 million. Ẹ̀rí pé ti yá wèrè tí gbogbo project, basic project ẹ máa ṣe ní ìlú wà nílẹ̀, ẹ̀ ń ra plane 150 billion. Olórí burúkú yín, bàbá yín, mọ́tò mélòó ni bàbá yín rà? At least bàbá tèmi ogun Mercedes Benz, tí ò bá ra Maserati, tí ò ra plane. Mọ́tò wo ni bàbá yín gùn kó tó lọ ten fi 150 billion wa ten waste káàkiri ilé ayé? Ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ ní kò ní kò tọ́. Ojú gbà mí sí pé irú yín lájọ wà nínú lájọjọ́ ọmọ ìyá, à ń sọmọ ìyá. Wọ́n máa dìde. Mi ò mọ̀yàn ní Gabon, but a ṣe research débẹ̀, wọ́n máa bá wa wá orúkọ bàbá ńlá bàbá yín tó gbójú àgámàlẹ́sà lẹ́yìn lọ́wọ́. Ugly bastard. Ẹ̀yà wọn yá mi, ẹ jẹ́ kí n máa lọ, màá tún máa rí yín bá. Ẹ ṣe. Every time tí bá jáde, tí n bá rẹ̀ yọkan àbí méjì nínú yín tẹkàn tí ẹ jáde sí mi, you give me the impetus, I get exhilarated to come out and talk to us. So I'm thanking you, I appreciate you, and I'm blessing you that the grace of God, that the peace of God, the unparalleled peace of God, the sanity of God, the favor of God that passeth all human understanding will be bestowed on you. Ẹ máa rí àánú Ọlọ́run gbà, a máa rí bá ti ṣe, a máa rọ́nà gbégbà, a máa jáde kó lọ́wọ́ àwọn amúnisìn. Ẹ lọ kọ́lẹ̀. It is not by power or by might, it's by the mercy of God, thus says the Lord. Mercy, a máa rí àánú gbà. Ẹ̀yin ẹ máa wò bó ṣe máa rí nìyẹn. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ ṣé o, màá máa rí yín bá. Thank you so much. You have a blessed Monday in Jesus' name.
Joke o, no be ṣọ́ṣọ́ṣọ́.
Bye-bye.
Slang yẹn lẹ́tíkẹ́. Now, ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ wá ra aṣọ. Gbogbo ẹ̀yin daddy, aṣọ wà bíbá fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra aṣọ ìtúnu àwẹ̀ ti dé, ẹ tètè wá ra aṣọ yín sílẹ̀. Wo dọ́là tí ń bàjẹ́, àdìmọ́ tó bá ṣe ń bàjẹ́ láṣọ máa ṣe kí ni? Aṣọ $10 lè padà di $15 tí dọ́là bá ti fọ́, but àtọ́lọ́ ṣá, ó tún lè ṣe bó ṣe ń ṣe. But for now, ẹ aṣọ wa ò tí, aṣọ mi ò tí gbowó lérí. Ọ̀gá mi ò tí ní kí n fowó kún ọjà. Kò sí tí bá ti polówó ọjà, mo máa ń rántí àwọn tó máa ń sọ wípé èmi kọ́ mo ní ṣọ́ọ̀bù. Kò sí tí bá ti lè polówó báyìí, mo máa rántí. So tẹ bá ti gbọ́ tí bá ti sọ bẹ́ẹ̀, ẹ ṣáà máa rántí wípé ibẹ̀ ni mo lọ. So ọ̀gá mi ò tí ní kí n fowó lé owó ọjà, so ẹ tètè wá rajà sí. Ó lè dọ̀là ń sìn kọ́gà mi pè mí, ẹ ló lè díkè kí ní "Yes, my lord." Ọlọ́run mi tó ń gbé nínú ìpẹ̀kún ọ̀run, Ọba tó ní gbogbo agbára yé ní ìkáwọ́, mo gbọ́ kó ló yá gbówó lé aṣọ ẹ̀, máa gbówó lọ́jà ẹ̀, ọ̀gá mi nìyẹn. So ẹ wá ra aṣọ, ẹ wá ra àwọn jewelries, ẹ wá ra àwọn wig, àwọn fine fine purse. Bákan náà, ẹ má gbàgbé pé ní Lady K African Store, a ní àwọn African food, àwọn oúnjẹ ilẹ̀ wa. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jẹ sẹ̀mó, ẹ fẹ́ jẹ wheat, ẹ fẹ́ jẹ èlùbọ́ gẹ̀dẹ̀, ẹ fẹ́ jẹ èlùbọ́ gẹ̀dẹ̀, ẹ fẹ́ jẹ ẹ̀gúsí, ẹ fẹ́ jẹ àwọn ẹja gbígbẹ lọ́lọ́kan òjọ̀kan, àwọn ẹja tó fine, tó wà pa dáadáa, àwọn ẹja tó ṣe fi díta rice, ó ṣe fi sí ẹ̀fọ́, ó ṣe fi sí ẹ̀gúsí, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àwọn ẹja tẹ́lẹ̀ fi sí àwọn èmi lẹ̀fọ́ rírò, ẹ̀fọ́ ẹlẹ́gùsí, ọ̀gbọ̀lọ̀, abẹ́fẹ́ fi díta rice, ẹja tó gbẹ dáadáa. Kò dẹ̀ sí country tí mi ò lè send ẹ̀ sí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ patronize mi, gbogbo ẹ̀yin mummy mi ní Amẹ́ríkà. Ah! Olódùmarè á bá mi sọ yín ní ẹ̀san ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ayọ̀ yóò ní dìbànújẹ́, ayé ò ní gbé ẹrù ọ̀rọ̀ ká yín mọ́lé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ patronize mi, tẹ́ ẹ̀ bá mi rajà, ẹ wo tẹ̀kẹ́ èébú mi. Wọ́n ní dàpà inú ẹ̀ ò dáa, ó lẹ́ni bá ti rẹ́yìn òun á ti mọ̀ pé inú òun ò dá lọ́rọ̀ mi. Èmi náà mọ̀ pọ́nrọ̀ ẹnu mi ò dá, tó rẹ̀ náà mi ò ṣe dá. Mo ṣe bu rẹ́wà, kò sì sí ohun tó fi ń ṣèyàn. Ṣùgbọ́n ẹ̀ wá wo bí mo ṣe bu rẹ́wà tí mi ò fine, tọ́rọ̀ ẹnu mi ò dá, tí mi ò tún gbé dè, tọ́rọ̀ ò dá lẹ́nu mi. Ẹ wo ti gbogbo yẹn, ẹ wo tẹ̀kẹ́ èébú mi, ẹ ń patronize mi. Ah, ojú ò mà ní tì yìí o. Àwọn ọmọ yóò ní wálẹ̀ o, àwọn ọmọ yóò ní dológun àná o. Ayé ò wá ní kọ́ yín léyìn ọ̀kan, ayé ò ní kọ́ yín léyìn ọ̀kan, ayé ò ní kọ́ yín léyìn ọ̀kan. Àpadà sí ibi, àpadà sí burúkú kò ní dé bẹ́nikẹ́ni nínú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi rajà, mo mọ̀ lóore, Ọlọ́run á sì bá mi sọ yín lẹ́san ayọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá need àwọn spiritual products, ẹ má gbàgbé láti pe Lady K Ìfẹ́ Olúwa Show. Kókò jẹ́ àwọn nǹkan protection lásán, ó ṣe pàtàkì, ó ṣe kókó ká máa lò, nítorí Bible gan sọ, ó ní Kristẹni má ti wá ìsinmi, gbọ́ bí áńgẹ́lì rẹ ti wí, láàrin ọ̀tá ló wà, máa ṣọ́ra. The same Bible náà ló tún jẹ́ kó yé wa wípé Kristẹni má ti wá ìsinmi, nítorí ojoojúmọ́ ni Sátánì dọdẹ. Ó ní ká máa ṣe kí ni? Ká máa gbàdúrà. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan protection, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan ètò àdúrà, ètò àdúrà, ètò àdúrà lóríṣiríṣi, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi iṣẹ́ ó wà available, bí ijó tọ́kì tó ṣe mí bẹ́ẹ̀ ni pápápá ni, because ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ìgbà bẹ́ẹ̀ lómi àdédé pè báyìí, màsáyé fast fast, màsáyé send kan sí wọn bóyá ìsáré lu eléyìí, because èèyàn tó bá ti rí ìrírí ayé lóríṣiríṣi á mọ̀ pé kò ṣe dúró wò. Ilé ayé ogun ni. Tẹ bá gbọ́ pé ilé ayé ó ta lẹ́nu ju atarodo, ẹ mọ̀ pé atarodo máa ta jura wọn lọ. Wọ́n máa ń pè àwọn kan ní rodoko, ìyẹn ló ta jù. Rodoko tí ojú títí tì báyìí lọ, ó ta bíi ó ta ju kí ló dálé lọ. Ṣé wá rí ilé ayé, ó ta ju rodo yẹn lọ. Bẹ́ẹ̀ ni, kò ṣe dúró wò. So gbẹ̀yìn tẹ́ bá need àwọn kan spiritual items, ọdún tuntun la wà yìí, tẹ́ ẹ bá tiẹ̀ dira fúnra yín, ẹ dira fún àwọn ọmọ yín. A lot of cases ni mo ti rí tó sì máa ń jẹ́ kan tó máa ń tó pay mi, tó máa ń jẹ́ kí túbọ̀ máa fi àdúrà ran gbogbo abiyamọ lọ́wọ́, pàápàá ìyá tó bí mi. Bẹ́ẹ̀ ni, ẹni bá ní ó máa ń jèrè mi, òun ló máa ṣọ́kù, because I could remember then, ah, tí ìyá ìbá ti sọ pé church ti yá báyìí, ah, àsìkò tó yẹ ká sùn, ìyá mi adó yá àtàìmí àtàwọn ọmọ ọlọ́mọ, because ìyá mi ọmọ ọlọ́mọ tán gan o gan. Ó fi ìyà, ìdààmú, wàhálà, ó fi tọ́ ọmọ ọlọ́mọ àtọmọ tó bí. Ìyà gidi, ìyà tó yẹ pé tí bá tẹnu bọ̀rọ̀ yẹn lórí social media, àwọn tó máa bá mi sunkún á bá mi sunkún pé ẹ́ Lady K Mercy sọ fún yín pé bẹ́ẹ̀ ni, ìyà tí ìyá mi fi tọ́ àwọn ọmọ ọlọ́mọ nìyẹn àti èmi ọmọ ẹ̀. So mo ẹ̀ṣẹ̀ ìgbà tí mo dàgbà ni mo ẹ̀ṣẹ̀ wá understand gbogbo tí àyẹ̀ máa ń ṣe nígbà yẹn. Ẹ mọ, ẹ wo etí òkun, atẹ́gùn etí òkun gbà mí kò yàtọ̀ sátẹ́gùn ìlú òyìnbó, bó ṣe máa tutù téèyàn dẹ̀ lọ sùn síbẹ̀ fún 7 days. Lẹ́ẹ̀mélòó ni mo fẹ́ kà mí lè káyé ìgbà tí àmì akọ́dédé ó yá, ó yá, ó yá, yá, ẹ wọ̀ sọ́nà yẹ, wọ̀ sọ́nà yẹ, wọ̀ sọ́nà yẹ, ìlọ́yà, ìlọ́yà, ìlọ́yà. Àwa máa fúnra wá sí gíga báyìí pé gbogbo ìgbà ìyá mi ò tí ì ní church o. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa torí èdè kan, torí ọ̀la ni. Bẹ́ẹ̀ ni, àdúrà òbí ó sì ṣe pàtàkì, ó ṣe kókó nínú ayé ọmọ. Iṣẹ́ òbí ṣe pàtàkì, ó ṣe kókó nínú ayé ọmọ. Nígbà tá a bá dé tí òkun, àwa bẹ̀rẹ̀ àdúrà nínú yọ̀rè.
Òjò á tún máa pa wá, àwa dá nylon bóra báyìí, kò sílé, kò sí ilé. I have seen a lot in this life. Kò sílé, nylon. Tá a bá ti ń lọ, ìyá mi á ti di canopy, wọ́n á ti dì sínú báàgì, poly bag, poly bag ₦5 ₦5 àgbà náà lọ́hùn. Ìyá mi máa dì sí, àwa gbé. Ìgbà míì, Ghana Must Go kékeré pátápátá yẹn ìyá mi máa dì í sí, wá ti di tarpaulin sí pé in case tójò bá káwa méjì òkun. 7 days nínú òjò, nínú òwú, àdúrà, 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 àdúrà ní, àdúrà ní. Gbogbo ẹni bá ní ká bí amọ́ máa ń jèrè ọmọ, ilẹ̀ alànà á gbé wọn mì. Bẹ́ẹ̀ ni tójò bá wá dé, àwa da canopy bora, àkákò síbẹ̀. Bẹ́ẹ̀ ni ìyá mi á máa gbàdúrà. Àwọn bàbá tó rẹ̀, ìyá mi á tún lọ wa létí, ẹ gbàdúrà torí ẹnìkan, torí ọjọ́ ọ̀la ni. So gbogbo abiyamọ, ànídààmú lórí ọmọ tó rábíamọ lèmi náà, èmi náà ti ń ṣàbíamọ. Ànídààmú lórí ọmọ. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa, ẹ jẹ́ ká dira fáwọn ọmọ wa. I'm a good testimony, yes. Mo bá sọ gbogbo ìgbà, kò sígbà tí mo bá ṣe program tó bá gba kí n sọ débi ìrírí ayé, mo bá sọ wípé ẹ kẹ́kọ̀ọ́ lára mi. I'm a living testimony, testimony gidi tó dẹ̀ ní àwọn ẹ̀rí, àwọn ẹ̀rí tó múnádóko, àwọn ẹ̀rí confam tó ní nínú òun lèmi tẹ̀ wò yìí. So tí bá ń tẹnu mọ́ pé èèyàn, ẹ dira fún àwọn ọmọ yìí with my experience, ah, that is why táwọn ẹlòmíì bá pè mí pé ẹlẹ́dí kékeré kan kí wọ́n máa ń dùn mí. Mo bóyá àwọn òbí tí mo ti challenge pé ẹ wá, kí ló dé jòkó tẹ́tẹ́rẹ́tẹ́ lórí àwọn ọmọ báyìí? Wọ́n ní àwọn ọmọ ẹ, àwọn ọmọ kọ́kọ́ ní ẹ bá mọ̀ kọ́kọ́, ẹ fẹ́ nu yín gbàdúrà. Kì í ṣe dandan ní kẹ́ wẹ ọṣẹ fọ́mọ. Mo bẹ̀ gbogbo abiyamọ pátápátá, ẹ má dúró dìgbà tẹ́ bá wẹ ọṣẹ fọ́mọ, ẹ má dúró dìgbà tó bá yín ṣáájò fún àwọn ọmọ yín. Ẹ̀yin fún ara yín, ẹ lọ nínú àwẹ̀ àti àdúrà, ẹ jí ní ọ̀gànjọ́ òru, ẹ bọ́ra sí ìhòòhò bí Ọlọ́run ṣe dá yín. Ìyá rẹ̀ máa fọwọ́ gbọ́yàn àyẹ̀ báyìí lọ́gànjọ́ òru. I learn a lot from her. Àdúrà yẹn dẹ̀ ṣe kí ni? Ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́. Àdúrà abiyamọ máa ń ṣiṣẹ́ lórí ọmọ tó bá bí. Ẹ fi ọwọ́ gbá ọyàn yín, ẹ fọwọ́ gbá ikùn yín, ẹ fọwọ́ gbá ojú ara yín, ibi àṣẹ ńlá mẹ́ta yẹn, ẹ lò, ẹ fi gbàdúrà fún ọmọ yín. Kò sí nǹkan tọmọ náà lè máa face tẹ bá ti ní ìgbàgbọ́, kẹ̀dẹ̀ pé Jésù gidi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ogun yẹn máa ṣe kí ni? Ó máa, kò sí bó ṣe lè máa gúga lọ tó máa wálẹ̀ ṣáá ni. Ó dá mi lójú, mo nígbàgbọ́ yẹn nínú Jésù Kristi ọmọ Ọlọ́run. So gbogbo abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká ṣiṣẹ́ abiyamọ. Ànídàmú lórí àwọn ọmọ, àní rí wàhálà lórúkọ Jésù o. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá dé nídìí àwọn iṣẹ́ ájò tí ẹ lè lò lóríṣiríṣi, iṣẹ́ wà lóríṣiríṣi, kì í ṣe gbogbo aṣọ là ń sá lóru. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa aṣọ. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra díjà, ẹ díjà kí ló mú mi ta máa ń bọ́ díjà ni, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oògùn diabetes gẹ̀dígẹ̀dí, ó wà available. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè fún oògùn man power, mo ní ẹyọ kan lẹ̀. Ẹni bá dẹ̀ fast ni màá tà fún. Ẹyọ kan yẹn náà, daddy mi kan ni mo fẹ́ send ẹ̀ sí, but wọ́n ti travel níbi ìṣe send ẹ̀ sí wọn mọ́ láti ìgbà yìí. So mo dẹ̀ nígbàgbọ́ pé táwọn máa fi dé, oògùn man power á ti wà. So mo ní ẹyọ kan nílẹ̀. Ẹ̀yin tẹ́ bá nílò oògùn man power, ẹ kàn sí mi. Ẹyọ kan wà available, ẹyọ kan wà available. Kí man power tó wọlé dé sí afẹ́ tó next month, tí ó bá ti tó ending of next month, because mi ti ship ọjà kankan for now. Àwọn tó tẹ̀ wà lọ́nà ní kó dé náà, kára tẹ̀ ọkọ̀ tó olúwẹ̀ náà. So tí bá dẹ̀ máa ship ọjà ní oògùn man power máa bá wá. So ẹ̀yin tẹ́ bá need ẹ̀, ẹ pè mí. So ẹ̀yin tẹ́ bá need àwọn product wa lọ́lọ́kọ̀ ìjọ̀kan, lọ́fíńdà lóríṣiríṣi, ẹ̀yin tẹ́ bá need aṣọ pẹpẹ, oyin original, oyin gan ti fẹ́ẹ̀ bíbí jálẹ̀ tán. Yes, ó kù méjì, oyin kù méjì. So mi lè sọgbà tó yin náà bá tó dé báyìí sí afẹ́ tó next month end, ó dẹ̀ lè má tó bẹ́ẹ̀ àtọ́ lọ. Bẹ́ẹ̀ bá ṣe patronize mi sí ni mo lè tún bẹ̀rẹ̀ sí ní load ẹ̀ wọlé sí, but mo lọ́jà lọ́nà, kò sóyin bẹ́ẹ̀. So èyí tẹ́ bá need oyin gidi, oyin gidi lèmi ta. Èmi ò ta oyin gbẹ́gbẹ́, original oyin òun mò ń tà. Àwọn tó bá mi rà, wọ́n mọ̀ pé yes, original lóyin tí Lady K ń tà. So èyí tẹ́ bá need ẹ̀, ẹ kàn sí mi. Ojú òní tí wàá mi ní wáyé tì. Yorùbá Nation, no going back. Ẹ bá mi share. Ire o.